Know we have the lady that you all already know very well in the movie industry, Lola Alao, online tonight. We also have the families of late Aishat Abimbola Sule online tonight. Well, you guys might not get to see the profile they're using or whatever name they're using, but then I can assure you they are 100% with us tonight, as we will be taking their calls soon again. So as you all know that this is a very delicate issue, and I want to tell you all now that we have got the authorization from the direct people that are actually involved in this matter. So, Abike Jagaban will not just come out to treat cases like this. It would be nice if you guys can share, share, share. Anyway, so just to let you guys know that we have the full authorization of the parent, the adopted parent of those children. We have the full authorization of the Sule's family, which is Aishat Abimbola Omoge Campus family. I, Abike Jagaban, have their full authorization to treat this case. And the only thing we are seeking for is just one voice on a way forward for these children to be able to concentrate in their new home, to be able to concentrate in their education, to be able to concentrate in their social life. So let's all respect the late actress by giving her just a minute's silence. It's a very touching case for me tonight. May her gentle soul continue to rest in peace. We pray to Almighty to grant her Al-Jannah Firdaus, inshallah. Wherever she is, she will continue to find peace with the Lord Almighty. And may the Lord Almighty take care of her children. So this is a very serious issue tonight. Before we proceed, I am going to quickly make a call to the children's adopted parents, which is in no other person than Lola Alao, the actress that we all already know. I told her that before I proceed on this case, I'm going to call to her. She's going to speak to us for a minute or two before we go into the real details of what actually brought us out tonight. She's my very good friend. She's been my friend for ages. I mean, Lola Alao. And the late Aishat was a close friend as well. So this is not like we're just picking case from the roadside. I don't do that. Whatever that's got to do with children, you all know how much I've got passion for it. And this is really getting out of hands, and we're just hoping that all Nigerians will come as one and plead to the father of these children to please allow them to have some concentration in their whole new home, their new family, and their education, and their social life at large. We're not saying that we are pleading for him to let go of his children, but we're just pleading with him to please see this from this angle, that the children have just lost their parents barely 1 year. I don't think this is the right time for him to be dragging what he's dragging right now, or for him to be taking the children to court with their new parent, which is their mom. I know he's the dad, but then he doesn't live abroad. The children live in Canada. And Aishat Abimbola has done a will before she passed on that she has given Lola Alao the full parental authority over her children before she passed on. So this was, it's been put in writing. It has also been brought to the knowledge of the children that their new mom, henceforth, this was even way before she passed on, that she has handed them over to Lola Alao. This, they have gone to court, almost immediately after the deceased passed on, and the court has also given Lola Alao the paper to continue to be the parent of these children till further notice. You see, so it is a legal paper that is binding this, I wouldn't call it contract, this agreement between the late Aishat and Lola Alao, regardless of where the father was then. The dad doesn't live abroad. He was somewhere far away. They were not married. They were not together anymore as at the time the lady passed on. So the reason for all the tantrums, we don't understand. If only the man will come to reason like so many reasonable Nigerians out there, that the children do not need this at this period. So before I start going into details, the children are now in Lola Alao's custody since the mom passed away. I'm going to place a call to her just for her to talk to you guys For you all to know. Well, Lola Alao, if you're online, could you please place a call across? I try calling you now. Your line is engaged. So try to call. This is a very emotional show for me. I don't want to break down. You all know me very well. I really don't want to. Okay. We have Lola Alao online.
Hello?
Hello, Lola báwo ni? Showa.
I'm fine, no, and you?
I am very well, thank you. So welcome on board. Good evening. You are live on Abike Jagaban show, you know that I know you're aware of, right?
Yes.
Okay, the world is listening to you.
Yes.
Everyone is live there online with us, and they would like to hear one word or two from you, and for you to also say that you have given us the authorization to treat this case.
Yes, I am. I'm giving you the authorization to treat the case because I'm sick and tired of Victor's threats. And Aisha was my friend. She was like a younger sister to me. And we actually loved each other so much, you understand, before she died.
Sure.
And I did everything she asked me to do. I've not done anything against Aisha's wish and her family wish. So I'm so surprised that Victor is there saying all sorts of rubbish, although he has been sending all sorts of threats, you understand? To me, I had to block him. He said I refused his children to talk to him, that he wants to take the children. And those are the same kids that he doesn't even know what has been happening to them. You understand? They've not even seen each other in a very long time. He doesn't even know what happened, how they've been living.
Sure.
So I'm so surprised now that he just came from nowhere and he's insisting that he wants the children. You understand? Why he's even in Nigeria and we are here.
Sure.
Jọ̀ọ́, mo fẹ́ fi Yorùbá bá yín sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àní kú léwe lágbára Ọlọ́run, àní rí kú òjijì. Ẹ ò lágbára Ọlọ́run, àní ṣánkú lágbára Ọlọ́run, ẹni ẹlòmíì ò ní gbà ṣe wá ṣe lágbára Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi bẹ̀ Victor ipe kó fi èmi àti àwọn ọmọ yìí lọ́rùn lẹ̀, because ní school ibi tí ìgbà tí Aisha kọ́ àwọn ọmọ yìí fún mi, wọ́n bá Victor sọ̀rọ̀. Èmi Ọmọlọ́lá ni mo force àwọn ọmọ yìí pé kí wọ́n máa mú impose on them pé you must talk to your father no matter what, your father is your father. Wọ́n ní mommy is fake, you don't know what you are. Mo ní no, I don't want to know it, that's bygone. Ọjọ́ yẹn, ọjọ́ tí mo tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó bá wọn sọ̀rọ̀, wọ́n sunkún ni, tó ní I have changed, I won't do that again, tó ń bẹ̀ wọ́n. Just because mo jẹ́ kí Victor bá case work àwọn ọmọ sọ̀rọ̀, ó ti tán. Bó ṣe believe pé ọwọ́ ti teku dà nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní threatening mi nìyẹn, tó ń gbé wa lọ court pé òun fẹ́ gbọ́mọ. Èmi kọ́ ló ń gbé lọ court o. Case tó wà ní court is between Victor and his children. They are even here. Mo ṣe kí wọ́n dé láti school ni.
So ó gbé àwọn ọmọ yẹn lọ sí court.
I understand. So àwọn ọmọ ẹ̀ ló ń gbé lọ court. I don't have any. I'm just going to sit down and watch. And the kids are so disorganized that you won't believe it. Láṣẹ lọ school, ó dẹ̀ gbàgbé uniform. Principal wá pè mí láti school pé, Lola, what happened to your son? Mo ní I don't get what you're talking about. Èmi náà ti jí lọ bí iṣẹ́ láàárọ̀. Ipe your son came to school without his uniform. Ha! Mo wá sáré drive lọlé Láṣẹ kí ló ní mummy, I forgot. Ah, mo ní mo dáhùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má dà àwọn ọmọ ríboríbo fún mi. Mi ì tiẹ̀ ní pé kì í ṣe ọmọ ẹ̀. Orúkọ, in short, Tolúwa làṣẹ Victor Ibrahim lọmọ lórúkọ ọmọ ní school. Mo insist pé kọ́mọ yẹn máa jẹ́ Victor Ibrahim, nǹkan tí wọ́n mọ̀ ní school nìyẹn. Mo ò jẹ́ kó jẹ́ Làṣẹ tí ìyá ẹ̀ ń pè é, because orúkọ méjèèjì ló wà. Làṣẹ ní Victor ló wà láàrin, but mo fi Victor. Ìtẹ́ bá dé school àwọn ọmọ yìí nísìn, Victor Ibrahim ni wọ́n ń jẹ́. Ní ìmọ̀ kan tí mo ṣe tó dẹ̀ ń bà mí lórúkọ jẹ́, tó ń send text. Ẹ ní ìdẹ́mọ̀bí tó wà ń gbà tá Aisha sick tí mo tún lose iṣẹ́ mi, wọ́n sack mi níbi iṣẹ́. Wọ́n ní kí n mọ́ dá mi dúró níbi iṣẹ́. Yá ibi iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀, wọn nígbà tá Aisha wà lọ́sítì, wọ́n ní kí n má wà mọ́, because tí n bá lọ lẹ́nìí, tí wọ́n bá tún pè mí, màá tún wá tún ní Aisha tún ti ṣubú. Ọjọ́ tí Aisha máa fún mi láwọn ọmọ yìí, mo sọ pé mi ìgbọ́mọ kan sí. Aisha ò sọ fún mi pé òun máa kú. She never told me she was going to die. I didn't know. Ó ní àpé Lọlá pé please take money. No, anybody, kids are happy with you. Money, no, you're going to live to take care of your children. Nobody will take. Ó ní no, pé by the time I come out of this place, I'll be too weak. You understand? Look at it, the kids are not in school. If they are with you, they will go to school. And immediately I took the children to school. I have that video. Aisha ń jó ni. Tẹ bá rí òkú Aisha, Aisha jó tó fi kú ni. Aisha dẹ̀ sọ, she said she doesn't want anybody to beg. See, if it's because of any reason, pé bóyá mo fẹ́ make owó, because wọ́n sọ fáwọn èèyàn pé wọ́n fún mi lówó, ẹgbàá mi. Ẹ ṣé tèmi bá fẹ́ make owó, ìgbà tá Aisha kú ni màá gbowó náà. Èmi ni ṣe fídíò tí mo ní nobody should donate any money.
Bẹ́ẹ̀ni.
You understand? Because ẹtẹni tó dé làmọ́ ẹ̀mẹ́ni tó ń bọ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi bẹ̀ Victor kó jọ nítorí ọlọ́mí ìgbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ kó má borúkọ mi jẹ́. Ó ní the kids will grow to hate you. Àwọn ọmọ yẹn wà ń bí báyìí. You understand? They will talk to you. If they are not happy, àwọn ọmọ sọ fún mi, ẹ Lase, come. What did you tell me yesterday that you are going to do for me when we're going for gym? What did you say you're going to do?
About the case. I said I was going to win it for you. If I not win it, we should bet that
Did you hear that?
Oh dear.
Did you hear that? Only mommy, you are worried. Don't worry. I'm going to win the case for you. Ẹ jọ̀ọ́, mo bímọ tèmi now. You understand? Let me explain something to you. Bí mo ṣe wà yìí, Ọlọ́run ò ní jẹ́ tí kankan bá ṣẹlẹ̀ sí mi láyé yìí. The first person tí màá ní kó gbọ́mọ mi fún ni bàbá ẹ̀, ọkọ ẹ̀, I mean ex-husband mi, which is bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
You know why? Because he's a responsible father. If Victor was responsible, Aisha ò ní káwọn ọmọ ẹ̀ fún mi now. Ṣé báwọn ẹbí ẹ̀tọ́ àwọn tó ṣe ń pè nísìn wọ́n wà ń bí báyìí?
Bẹ́ẹ̀ni.
You understand? Tí mo fi ń lose iṣẹ́, tí mo fi ń sáré kiri. I understand. You see this life, eh? Tẹni tó dé làwọn àmẹni tó máa dé lọ́la.
Lọ́lá, má worry.
Ẹ sábà mi bẹ̀ kó fi mí lọ́rùn lẹ̀.
Lọ́lá, àwọn èèyàn tiẹ̀ ń béèrè.
You understand? I'm a very private person and I'm a very peaceful person. You understand? I don't make trouble.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But these kids are my kids. You understand?
Bẹ́ẹ̀ni.
I love them like my own because they are my own.
Bẹ́ẹ̀ni.
And Victor ò lè gbà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Tó bá máa kú ni kó lọ kú. They are his children.
Bẹ́ẹ̀ni.
Fine. Kó jẹ́ káwọn ọmọ ìṣoríire. Aisha made one statement. Ó ní, "Lola, I don't want my son to grow up to start beating women." Only I took my kids and I ran away from Victor when I realized that like I started beating his sister, beating other girls outside, thinking that that was the right thing to do.
Okay, Lọ́lá,
Only I don't want my son. Yeah.
àwọn èèyàn ń kọ́ síta bí wọ́n ní, do you have the power of attorney over the children?
Yes.
Yes.
Aisha Kosile, they took me to court.
Did you hear that? She
It's the judge that gave me the children. Even when I do, yeah, the judge gave me the kids, not anybody.
has the power of attorney over the children. Someone else said, are the family involved?
Yeah, Aisha's family are fully involved, yeah.
As at the time that Aishat passed away, was the dad, this dad in question, was he in Canada by any chance?
No, he was in Nigeria. I was even the one that was looking, that looked for his number.
Has he ever been to Canada since the late?
I started looking. No, he hasn't. He hasn't.
Did you hear that? He has never been to Canada.
He has never been to Canada.
He has not set his eyes on the children since their mom passed away. He has actually not been in.
Even before, let me say something, years, years before, not now.
Okay.
As the kids, they are here, they are free to talk to you. You understand?
Yes.
Years, long time. When last did you people see your dad one-on-one? Huh?
I was 2 and Lasha was 1.
Did you hear that?
Did you hear?
Lady said,
The girl said she was 2 and Lasha was 4 as at the last time they saw their dad.
yes, only then the next time they saw them, they saw him was when their grandmother died. That their mother took them there.
And how old are they now? How old are they now?
They are 12 and 10.
They are 12 and 10 now. And the oldest of them then, the last time he saw is that he was probably around 5 years old.
It was 4 then, but when their grandmother died, that was about 6 years ago.
4. Oh,
Aisha took them there and they saw him for just few hours.
he can't win the case.
He doesn't even know.
She just, oh,
He doesn't even know if he sees them now. Oh my goodness. Oh no. And this guy usually pray for me, oh, just because I gave him, I asked the kids to talk to him.
okay.
I introduced him to the case worker, that's the kids' case worker. That was where I went wrong.
Over, that is over the phone.
But it's now, yes, that was it.
Over the phone, right?
Oh, Victor just became my boss.
Okay.
I said, talking to me anyhow. If you see the last message, the kids will grow to hate you. The this, I said, you, Victor. And come, what did you tell me when I insisted that you should talk to your daddy?
That we don't want to talk to him.
So when I insisted you talk to him, what did you tell me?
That mom, please, we don't want to talk to him.
Am I the one that said you should not talk to your children of God? Don't lie. If you lie, you go to hellfire. Did I ever tell you not to talk to your daddy?
Mommy, we are even begging you, we're on our knees. Mommy, let's not talk to him. You said that he was crying, that he wanted, that he misses you.
Oh dear.
And I told you that you don't know this man. This man is a faker. And I said that he has already changed. He has turned a new leaf. You should have heard that he was crying.
Did you hear that?
I hope you guys are hearing this. The world can hear them loud and clear. Those are the children talking.
I don't know. I don't know. But I know that the God that we serve, you understand, is a very good, he will judge us accordingly. You understand?
Sure, sure, sure.
That's it.
Okay, the stage the case is as we speak now. When is the next court adjournment?
We're going to court. No, they've not. We're going to court on the 29th. He is going to court with his children, not me. Victor does not have any case with me. He has case with his children.
Oh, are you making the first?
I'm just going there to watch.
Are the kids making the first appearance in the court with him now?
Yes.
Can you imagine his children to court?
You don't get it. Victor is not taking me to court. Oh. He's taking his children to court.
He's taking the children to court.
Yes, not me. You understand?
Really?
Yeah, it's not me. I'm just going there to watch him and his children. That's it. But he's not going to. I think his family and their lawyer will represent them. The caseworker, they gave the kids their own lawyer. So it's their father and the children. It has even nothing to do with me.
So all he wants is to take full custody of his children back.
So I don't even know why he's calling my name.
The children he never catered for.
And give it to somebody they've never seen before. You understand? He said he has an uncle here that the kids has never seen before.
Ọkùnrin. Okay. Ẹ máa bá wa ká lọ, máa tún pe àbúrò Aishat láìpẹ́ yìí sí. Honestly, this is not funny at all. You heard that she has got the power of attorney over the children. The court actually gave Lola Alao the children after they read the will that their mom left behind, that she has given Lola Alao the full custody of her children. But there's something at stake here now, guys. It is either the children stays with Lola Alao or the children goes into full foster care. This is the option that the social service has told Lola Alao and the children. If the children says they don't want to live with the dad, and the dad says he does not want them to stay with Lola Alao, if he ever won the case, the children are most likely going into foster care. As you all know that he is the father, that fact we cannot erase, right? If we have any lawyer in the house, if we have anybody that knows the Canadian law that surrounds family issues like this, if you can be of help, you can please just contact me directly and I will link you to Lola Alao so that we can have very good legal representative in the court. You all heard the children. You see, men, when you don't have good relationship with your children, when you don't have good relationship with your baby mama, when you don't have good relationship with your wife, and then this kind of unprecedented issue happened and the lady, by accident passed away, and you think after passing away, you can now rekindle the relationship that you never had with your children suddenly like that. It's not going to be possible. You all heard the children talking now that they do not wish to stay with their dad. And the children have got their reasons for saying that. Wọ́n nígbà tí màmá wọn wà láyé, lílù lílù ni arákùnrin Victor Ibrahim yìí ló máa fi ṣe títí Aisha, ìyẹn tó lóògbé. Ìwọ ọkùnrin tó ti ná ọmọ títí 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 ní ojú ló ti ná ìyàwó ẹ títí lójú àwọn ọmọ ẹ. Ẹ̀rù tó ti kó sí wọn lọ́kàn nígbà tó ń lù ìyá wọn kò ní kúrò lórí wọn títí láéláé. Ìwọ ọkùnrin tó máa ń na obìnrin lójú àwọn ọmọ ẹ̀, nǹkan tó fojú rí yẹn, they can never get over that horrible sin in their head. It is an indelible mark, an indelible memory you are living in their head. You think they're going to get over it like that? Hell no. Even the oldest, as little as he was, says he could remember how he used to punch his mom. Even the younger one said he used to beat their mom. Lílù ní bí ìbàrà ló máa lu olóògbé. Ó lù ú lù ú lù lù títí tó fi lọ síbi tó lọ. In fact, ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀ àgbọ́dọ̀ sọ́tọ̀ lálẹ́ yìí ni mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí ni pé kò sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìyá àwọn ọmọ. And to everyone that has visited Lola Alao in Canada, Toronto, everyone has come back with an impressive report saying she's been taking a very good care. She's been taking very, very good care of these children. You all see how the children look well kept. They're looking robust. They look fresh. Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa kan di ọmọ ọlọ́mọ ní òjijì. Ọlọ́run má jẹ́ ká fi ẹrù wa sílẹ̀ fẹ́lòmíì bá wa gbé. Ọlọ́run má jẹ́ kí arí ọ̀run àrèmábọ̀ nígbà tí ò tó. Ọlọ́run ṣàánú wa, má dẹ́mi wa légbodò, má dẹ̀ gba èèyàn ọkùnrin láàyè láti dẹ́mi wa lógbodò. Ẹ jẹ́ ká bá tiẹ̀ ní pé ká wò, look at this from this scenario. Èèyàn kú táìkú, mo rò pé May last year òun ni olóògbé ṣẹ̀ṣẹ̀ kú yẹn, Aishat Abimbola Sule, ọmọge campus.
Kò tí ì pé ọdún kan rárá, ìwọ bàbá ọmọ ti bẹ̀rẹ̀ wàhálà tó tó yìí. Ó ò tí ẹ ro tàwọn ọmọ ẹ. Tó bá ro nǹkan kan ṣàrẹ́ni tó sọ fún ẹ pé kó lọ fà àwọn ọmọ gbàwé Canada ni, because bó ṣe ń ṣe yìí, it seems you have more interest in gaining entry into the country than the interest that we think you should be nurturing for your children. That is what it seems like, I'm sorry to say. Ṣàrẹ́ni tó sọ fún ẹ pé ó jẹ́ tètè lọ gba àwọn ọmọ ẹ, because wọ́n ń gbé ìwé èèyàn méjì fẹ́yọ̀ kan. Wọn ò lè fún Lọlá níwèé kan tún gbé títí ẹ, kan tún gbé sórí ẹ, kan tún gbé tàwọn ọmọ sórí ẹ. Ó ti ní ìwé ẹ, ó ti ní ìwé ẹ. Gbogbo ẹni tó bá sọ fún ẹ pé nǹkan tí ìgbésẹ̀ pé tó fẹ́ gbé yìí, òun ló máa là ẹ́ àbí ló máa mú ẹ lówó, ẹni onítọ̀hún, wọ́n ti ṣì ẹ́ lọ́nà gidi, ó ti bọ́ sínú kòtò. Ò tí mọ arákùnrin Victor Ibrahim. Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ o, a lè sọ tán lálẹ́ torí mo fẹ́ kẹ́ máa ti ẹnu onítọ̀ kẹ́ máa ti gbọ́. Òun ni mo ṣe gbé Lọlá Àlàó sí orí fóònù kí gbogbo yín gbọ́. Ẹ̀bẹ̀ lárábìnrin náà ń bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, kẹ́ bá òun rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá àwọn ọmọ yìí. Kò kí ń ṣe ọkọ ìyá wọn mọ́ kí ìyá wọn tó kú. They have been separated years before Aishat Abimbola Omoge Campus passed on. They've been separated. They don't live together in Toronto. Lílù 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 yìí náà ni ó máa ń na ọmọbìnrin yìí ní gbogbo ìgbà títí tọ́lọ́jọ́ fi dé. Tíyàn bá gbáyàn létí lẹ́ni, tó gbáyàn lórí gbà gbò ìgbà tí lẹ́ni ìgbájú lọ́la, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa ń di àìsàn sára obìnrin ni. Ọlọ́run má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Òun ni a ṣe wà against gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń go through domestic violence lọ́wọ́ ọkùnrin, pé wọ́n máa ń sọ pé ilé sanmi wọ́n ló yá, ó sàn ju ilé joyè lọ, ilé ń bóyá àbí báwọn náà yìí máa ń sọ. Kíyàn kúkú má lọ́kọ kó dá wà, ó sàn ju kan sọ ẹ́ di aláàbọ̀ ara, kan ṣe ẹ́ léṣe. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin Nàìjíríà ní tẹ́ bá wà ní Canada, tẹ́ wà ní Toronto, tẹ́ wà káàkiri àgbáyé, tí ẹ wo àwọn ọmọ kéékèèké méjì tẹ́ pé látìgbà tí olóògbé ti fi wọ́n lẹ̀ ní Lọlá Àlàó ti ń tọ́jú wọn bí ọmọ títí ẹ̀. Kò sọ pé kán lọ yí orúkọ wọn padà sí orúkọ òun. I think it's even way too early for anyone to venture that anyway. So kò ní pé kán lọ yí orúkọ padà. Ìwọ ọmọkùnrin tó fòró ẹ̀mí ìyá wọn títí tó fi kú, kí ló dé tí o lè fi àwọn ọmọ ẹ sílẹ̀ kí wọ́n máa gbégbé ayé ìrọ̀rùn? Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá dọjọ́ iwájú, tó bá máa mú ẹ, wọ́n á mú ẹ, wọ́n á pè ẹ́, wọ́n á dáríjì ẹ. Kò ń ṣe agídí tó fẹ́ fi ṣe nítorí kódà kó fẹ́ sọmọ nù pátápátá ni o. Kò ń ṣe tikú, kò ń ṣe tarùn. Tí ọwọ́ àwọn ìjọba, àwọn social service tó bá fi lè tẹ ọmọ ẹ finally, tó bá lọ yarí tán kó wọn lọ sí foster care, ìyẹn ló máa worse jù. Ó sọ àwọn ọmọdé aláìlẹ́bí nìyẹn. Nǹkan tá a tún wá gbọ́ ni pé wọ́n ní ọmọkùnrin yìí sọ pé àwọn ẹbí òun tó wà ní Canada, ìyẹn arákùnrin Victor Ibrahim, wọ́n lọ sọ pé àwọn ẹbí òun tó wà ní Canada, àwọn lòun fẹ́ kán gba ọmọ lọ́wọ́ Lọlá Àlàó, kán máa bóun tọ́jú ọmọ òun. Ok, àwọn ẹbí ẹ̀ tó wà ní Canada yìí, àwọn ọmọ yìí ò rí wọn rí láti kékeré. Àtọdún tí àwọn àtìyá wọn ti ń gbé nílùú Canada, wọn ò dìde kán lọ fún àwọn ọmọ yìí lówó oúnjẹ rí. Wọn ò mọ̀ wọn. They have never for once paid them a visit before now. So you can imagine, for you to have said you wanted your children to go into a strange home, a strange family setting. Well, the guy could have been your family. It might have been your sibling, whatever. But then the children does not have any relationship with them. It's all about relationship. Even if you are the mom and you're the dad of a child, if you do not have any close relationship with such child, the court has every right to send such child away from your care because they don't have a bond with you. Despite the fact that you have the same gene, your blood runs in their blood. But because they don't have any relationship with you, there's no how the court can pass an order for you to take over their custody. You are more like a total stranger to them. Even though if you are the mom or you're the dad, tó o bá ní relationship pẹ̀lú ọmọ ẹ̀, tẹ́ bá dé court táwọn ọmọ sọ pé, "Ah, we don't know him. Yes, they said he's our daddy. Oh, okay, he's our daddy, but we've not seen him before. We are not used to him." The court will never allow minors, àwọn ọmọ kéékèèké. Remember, they come first, they prioritize them over everything. They're not going to ask them to go into your care because you come out from nowhere to say you are the dad or to say you are the mom. But this lady here they are living with, they have known her before the mom passed away. Wọ́n ti mọ̀ ní ìyá wọn, ó ti ń tọ́jú wọn, ó ti wà pẹ̀lú wọn, ó ń sóúnjẹ fún wọn. Ìgbà tára ìyá wọn ò dá, òun ló ń tọ́jú wọn, ló ń kọ́ àwọn ọmọ ìpóyà àsìkò tó ẹ jẹ́ ká lọ wo màmá yín ní hospital. Ìwọ ò sí ń bẹ̀, O ò fẹ́ ọmọbìnrin yìí mọ́, ẹ ẹ̀ jọ gbé mọ́, o ò tọ́jú àwọn ọmọ ẹ. Kò ṣe pé jọ́tọ̀ ti wà ní Canada ó fowó jẹ àbí nǹkan kan ránṣẹ́ sí wọn kí ìyá wọn tó kú. A dẹ̀ tún wá gbọ́, a tún ti pé àbúrò Aishat, olóògbé Aishat, a ti pé àbúrò ẹ̀. Àbúrò sọ pé kí ẹ̀gbọ́n òun tó kú, kó tó jẹ́ Ọlọ́run nípè, ó ní òun lòun máa ń send owó sí ẹ̀gbọ́n òun, ó lóun lòun máa ń support ẹ̀ whenever tán bá ní any financial challenge, ó ní òun ni wọ́n máa ń pè látẹ̀kọ́. Ìwọ tó péré ní bàbá sọ́dílì tó fẹ́ lọ́bẹ̀, tó fẹ́ lọ́ba gbèlú òyìnbó torí pé o gbọ́ pé ìyá wọn ò sí mọ́, kí ló dé tí o try gbogbo means ẹ kí ọmọbìnrin yẹn tó kú láti wọbẹ̀ láti lọ take over custody àwọn ọmọ ẹ ní ọwọ́ ìyá wọn kó tó kú? Ó ṣe jẹ́ pé ńgbà tí ò sí mọ́ ló fẹ́ lọ? Tó bá fẹ́ tọ́jú ọmọ, tó fẹ́ dúró dúró bàbá, if you actually wanted to stand as a father figure to them, that you really want to take care of them, you should have applied for this or probably taken the woman herself, your baby mama, to court before she passed on. How come it is now that you are now trying your hardest best to ensure that you enter that country just to gain entry into Canada? You don't have the children's interest at heart. That is way too obvious. It's really glaring. So we're not going to close our mouth or close our eyes against this. We're going to come out and talk about it every now and then. We're going to bring your children on board. They are going to talk. They are going to cry. They are going to seek the public's plea. They are going to seek the public's mercy to please join their voices together and speak as one on their behalf that they do not wish to live with you. You heard your son there. In case anyone has called you to listen to this program, yes, this is Abike Jagaban program. But you heard your children saying they do not wish to live with you. Can you please, for the sake of these children, allow these children to have peace of mind, to concentrate in school, to have normal social life? Do not send them into mental home, because even children can be depressed. You can confuse them. They don't know what to do because they are still minors. And they feel so threatened where they are at the moment that you might forcefully take them out of the care of this person they have seen as a mom ever since their mom, their biological mom passed away. The children are so happy. We see them every now and then on social media, how they've been doing well in Lola Alao's care. Could you please allow them to have a life? Could you please allow them to be happy where they are? No one is taking them away from you. No one is taking your name out of their names. They still answer your surname in school. But because you have not been a good dad in the past. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa o. Àwọn ọmọ yín ò ní di ọmọ ọlọ́mọ, ẹ̀ ní kúkò jíjẹ. Ẹ̀yin obìnrin, ẹ̀ ní rí wàhálà. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ jìyà gbé lọ́wọ́ ọkùnrin. Ọlọ́run ò ní jẹ́ ká fọjọ́ ọlọ́jọ́ lọ. Àní dẹni tó máa kù lẹ́sẹ̀ kù lẹ́sẹ̀ tó máa fi já sí kúkọ́. Lọ́njọ́ kó ṣàánú wa. Ẹ bá wa bẹ Ọ̀gágun Victor Ibrahim pé kàn jọ a sọ pé àwọn kan lọ lọ́mọ o, bọ̀ kàn jẹ́ kí àwọn ọmọ yìí kọ́ concentrate ní custody adopted parent wọn, which is none other than Lola Alao. Òun lẹ gbọ́ lẹ́ẹ̀kan pé wọ́n ní power of attorney. It is the court that gave an order that the children should go into her care. Lola Alao did not just take the children from their mom. She did not just pick the children from the street. She was actually a legalized person, an authorized person, by the virtue of the will that their mom left behind to take care of the children. So what do we say to this? So nígbà tí olóògbé dìdí kọ̀ọ̀kan lẹ̀ pé àwọn ọmọ òun, because ìwọ ọkùnrin tó bá ń nọmọ, ọmọkùnrin wà lára ọmọ tó bí yìí, obìnrin wà lára àwọn ọmọ yìí. Ṣo fẹ́ kí àwọn ọmọ ẹ máa fojú rí ibi tó ti ń ná obìnrin? Bí kí àwọn ọmọ obìnrin kọ́ rí pé the only thing tí àwọn máa ń rí pẹ̀lú ẹni nínú sódà tó bá dọjọ́ iwájú tó bá bẹ̀rẹ̀ sí nínú òun náà, kó má complain, kọ́sá ti wo bí normal thing pé bí mummy mi ṣe máa, daddy mi ṣe máa na mummy mi nìyẹn, mummy mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ ló délẹ̀ fún yín yìí. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ṣe kàtẹ́ má kíyàwó lé yín mọ́lẹ̀ gbí gbogbogbò gbà lójú àwọn ọmọ, nǹkan tó ń dálẹ̀ lẹ́rí yìí. Àwọn ọmọ yìí sọ pé àwọn does not want to go anywhere near the man in question that is actually their biological father, undeniably. But they don't want to have anything to do with him for now. They don't want to go into his care. They don't want him to be their carer.
They don't want him to be their parent for now. They have agreed that he's their dad, but they do not wish to live with him. They are very okay and happy with Lola Alao where they are. And now they have a court, I think they have a court hearing on Tuesday on the 29th of this month. And this man, Victor, is willing and anticipating that the court will give an order that the children be given to him. We don't know what the outcome of that case is going to be. And that is why you heard that boy, that handsome, smart boy, his son say, "Mom, I'm going to win the case for you." That is what he just assured his mom, Lola Alao, saying, "Mom, don't worry, I'm going to win the case for you. We're not going anywhere near him." What else does this man want? Ẹ bá wa bẹ̀ pé kí àwọn ọmọ ilé concentrate ní school.